Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Dúró, tap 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 TikTok. Ẹ bá máa tap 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 TikTok. Ànífẹ́ ẹjọ́ yín sùn mọ́. Ẹ̀yin lẹ́ni judiciary Nàìjíríà, ẹ̀yin lẹ́ni, ẹ̀yin oníjàbù ni. Ànífẹ́ ẹjọ́ yín sùn mọ́. Èpè lẹ́ máa gbà, àyìnlẹ́gbẹ̀ pé yín a máa fìyà yín pa. Mo ń retí kó fún mi píkṣọ̀ ìyá ẹ̀ ni o. Tó bá ti kú sínú ọ̀, kó ti kú sínú kòtò, máa gbé síta. Kí ìyá ẹ̀ ti kú sínú kòtò, máa gbé síta. Kó wà láyé, máa gbé síta. Wọ́n náà wá lọ sí péjì kó mọ̀ pé péjì kó lè mọ̀ pé mo mọ̀ péjì mẹ́rin ló ní, kó lè mọ̀ pé kí n tó bọ̀tà fún ẹ, mo ti ṣe research mi. Péjì mẹ́rin ló ní. Ó yà wọ́n náà jáde fún mi, jáde fún mi. Táìmù tó máa ń fẹnu bò fún yín pé ẹ wo, táìmù yẹn ti kọjá o. Táìmù tó máa fẹnu bò fún yín pé ẹ jẹ́ ká bí kọ́lọ́pàá ṣiṣẹ́, ó ti kọjá o. Ayé tàwa, ayé ojú fojú, ẹ̀jẹ̀ fẹ́ jẹ̀ yín. You enter me, I enter you. Visible me, visible. If you don't do visible me, visible. Ẹ̀yin olórí burúkú, ọmọ ẹrú, ẹ̀yin ọmọ ẹ̀jẹ̀ lọ sí, ẹ lọ sí Saudi, ẹ lọ máa lọ Saudi, ẹ lọ Saudi, ẹ lọ Saudi. Tẹ bá dé Saudi, ẹ lọ máa pa wọ́n lẹ́nu mọ́ ń bẹ̀. Ṣẹ́rí ilẹ̀ Yorùbá, ẹ lè pa wá lẹ́nu mọ́ ilẹ̀ Yorùbá torí àmọ́ àṣírí yín. Ìjáàbù kúkúrú lọ́sàn-án, gbọ̀rọ̀ lóru ni yín. Ìjáàbù lọ́sàn-án kọ́nà ẹ mú àwọn wèrè tẹ̀ ń wò lábẹ́ ìjáàbù, wọ́n lè mú tọ́ ọmọ, wọ́n mú rọ́rọ̀, wọ́n mú ṣégè. Wọ́n bá ti gbé ìjáàbù sórí báyìí, irọ́ ni o, wọ́n lè dóòbọ̀n. Àwọn wèrè ìbọn ni mo sọ fún yín, wọ́n lè dó ìbọn. Àwọn òṣì, olórí ibú, ẹni òfò, olórí ibú, ẹni òfò ní tún wá. Kó má fi mí díwọ̀n, kó má fi mí díwọ̀n ya yín. Tó má ti flag lórí Facebook, come on TikTok, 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 power tap, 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 tap. Ẹ ọmọ mi, tap, tap, tap lọ lórí TikTok. Á dá fún yín, ẹ̀yin ọmọlúàbí. Bá mi power tap. Ilẹ̀ ìhà yín náà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bíbí yìí. Lórí ilẹ̀ Yorùbá, ẹ lè lé wa kó lórí ilẹ̀ bàbá wa. Wọn ò bí ìyá aláìyá yín ni mo sọ, wọn ò bíire. Ẹ lè lé wa kó lórí ilẹ̀ bàbá wa. This is our ancestral land, we must stand by it. Ilẹ̀ bàbá wa lélẹ́yìí, a máa defend ilẹ̀ bàbá wa. Ẹ lè lé wa kúrò, ẹ lè lé wa. Wọn ò bí yín re. Ẹ̀yin tó ti fi pọ́nrán, ẹ̀yin ọ̀lẹ́nu wa tó ti fi pọ́nrán tàn yín. 2K ọjọ́ 2K, ọjọ́ fọjọ́ 2K dàjà bùbọ̀ yín lórí. Ẹ dúró lọ́dọ̀ wọn tó yàrá tá àti lọ yìí, àbáwọn àti tá ti padà sílé yìí, a máa defend ilẹ̀ àwọn bàbá wa. Ogun gbọ́ Ọlọ́run ṣẹ́yìn máa defend ilẹ̀ Yorùbá àbẹ́ẹ̀ ní defend? Let me see it in the comment section. Will you love to defend Yorùbá land or not? Are you ready to defend Yorùbá land? Ṣe ready àti defend ilẹ̀ bàbá yín? A máa defend ilẹ̀ bàbá wa. Ẹ yé ìtẹ́ ẹ̀tàn wá tó. Yes, God bless you. If you are ready to defend Yorùbá land, put it in the comment section. Yìí tẹ́ ẹ ti tàn wá ti tó. Yìí tẹ́ ẹ tàn wá tó. Gbogbo ẹ mú ọmọ ẹkẹyìn ẹ sí ìyá, ẹ mú ìyá ẹkẹyìn ẹ sọmọ, ẹ bẹ̀rẹ̀ sí ní kẹyìn àwọn èèyàn síra wọn. Ìyá ẹ àjẹ́ ni ẹ̀hẹ́n taná pè tí ò kì í jẹ́? Talẹ́ni tí wọ́n pè tí ò kì í jẹ́? Ẹ bẹ̀rẹ̀ sí ní kẹyìn àwọn èèyàn síra wọn. Ọmọ àwọn ọmọ abiyamọ ò jẹ wọn. God bless. Bẹ́yẹn bá mi kọ, bẹ́yẹn bá mi kọ yes, yes, yes yẹn. Ọlọ́run á bless yín. God will bless. Elédùmarè will bless you. Ilẹ̀ Yorùbá máa da. Tó bá dẹ̀ da tán, àtẹ̀mí àtẹ̀yìn wọn ní fi wá ṣàwátì. We are ready to defend our, God bless you, Adébáyọ̀. We will defend our land. This is our ancestral land. Ilẹ̀ àwọn bàbá wa lélẹ́yìí. Ẹlẹ́bọ ni wá, ẹlẹ́bọ ni wá. Ọmọ èṣù, ọmọ èṣù ni mí. Ọmọ èṣù dá, àwa rèé o. Èé, àwa ọmọ èṣù dá, àwa rèé o. Èé, ọmọ Ọ̀rúnmìlà dá, àwa rèé o. Èé, ọmọ Ògúnlákàyé dá, àwa rèé o. Èé, ọmọ Bàtálá dá, àwa rèé o. Èé, ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ dá, àwa rèé o. Èé, ọmọ Ọ̀yà Orírì dá, àwa rèé o. Èé, ọmọ Ìrókò Olúwẹ̀rẹ̀ dá, àwa rèé o. Èé, ọmọ Mọ́remí Àjàṣorò dá, àwa rèé o. Èé, àwa rèé o. Èé, ọmọ Yorùbá dá, àwa rèé o. Èé, àwa ọmọ Yorùbá dá, àwa rèé o.
Ọmọ Yorùbá dà? Thank you for the gift, ẹ ṣeun. Ọmọ Yorùbá dà? Àwa rèé o. Ọmọ Yorùbá ni mí o, àwa rèé o. Ọmọ Yorùbá ni wá, alóríkì, àdẹ̀mọ́lé àwọn bàbá wa ní Ifẹ̀. Ifẹ̀ òòyè bí ojúmọ́ ti ń mọ́ wá, àmọ́lé àwọn bàbá wa nífẹ̀ẹ́. Àkí òkè ọlọ́mọ Sáúdí ni wá. Ibo nílé bàbá ní Sáúdí? Ibo nílé bàbá wa ní Sáúdí? Ṣùgbọ́n ọmọ Ifẹ̀ ni wá. Ifẹ̀ òòyè, ibi ojúmọ́ ti mọ́ wá. Ìnọ́ọ̀fù àní ìtẹ́ ẹ̀tàn wá jẹ́ tó. Ẹ ti gbé wa ní gógógógógógó, ẹ ti kó wa ní kúrúmù, kó wa ní gúrúmù, kó wa ní gúrúmù. Àṣemọ́ ṣótán, àṣemọ́, àṣemọ́ ni. Ẹ máa bá mi keep tapping, keep tapping. Mo like bí TikTok yẹn ṣe ń lọ. Keep tapping, keep tapping. Ẹ bá lórí Facebook, ẹ ṣí ẹ bá wa tẹ love and like button. Ẹ bá ẹ̀kọ́ wọ yín kò lórí love and like button yẹn, kó máa circulate, kó máa lọ káàkiri. Ẹ sọ pé àṣemọ́, àṣẹrú mọ́. Ọmọ ni wá, ọmọ aládé ni wá. Tó máa fẹ́ kí wá, wọ́n á ní ọmọ ẹkùn. You see, oríkì Yorùbá nìyẹn. Wọ́n á ní ọmọ ẹkùn. Wọ́n máa fi wá wé nǹkan tó strong, àpáta pààrà. Bó ṣe ń kí àwọn bàbá wa ń gbà yẹn nìyẹn. Ọmọ aládé, ojú ọwà, ọmọ arólú owó, ọmọ egbin. Ẹ̀kọ́ yìí kìdí lẹ́yìn síbẹ̀. Ọmọ egbin, ọmọ musadiwin, ọmọ ọgbà, ọmọ àwo ní máa kì wá, ọmọ Ṣàngó Olúkòso. Ẹdẹ báyìí sọ ọmọ ẹrú ni wá. Ẹrú báwo? Àwa tètè àtètè lájú ẹrú. Kí lórúkọ ẹ? Abudu sanganagingi. Kí ni ìtumọ̀ ẹ? Ẹrú sàngàlàgàǹgà. Ẹ ń ṣí èrè. Ẹ ṣe kí ni mo sọ fún yín? Ẹ orí yín ti yí dànù. A kì í ṣọmọ ẹrú, ọmọ ọba ni wá, ọmọ ọba, indigene ọba. Àwa àwọn ancestrals wa, ọba ni wọ́n. Ọmọ aládé ni wá, ọmọ olóyè lóyè ni wá. Orí Ọ̀ọ̀ni tó bá múra tán, bó ṣe bọ̀ wálẹ̀, àga bẹ́ẹ̀, adaṣọ white yẹn, á fi kíní sórí, á fi ìyẹ́ ìyẹ́ sí, wọ́n á fẹlẹ́ sí, Ọ̀ọ̀ni á máa dá kọ̀jọ́ kọ̀jọ́ kọ̀jọ́. Orí bá mi Aláàfin Ọ̀yọ́, ó jayé tó fi kú ni. Gbogbo àwọn kéékèèké bàbá ń kó rọra báyìí ni. Ìlà yẹn dúró pọ̀nrọ̀pọ̀nrọ̀ tó ń ṣàyìn lẹ́kẹ̀ẹ́ bàbá. Ìlà yẹn dúró pọ̀nrọ̀pọ̀nrọ̀ ni. Very smart ọba. Ẹ wá sọ wá di ẹrú, àwa ń jẹ́ ẹrú ẹ̀bùdù àgùdù. Ẹ̀ ń ṣi èrè aláàṣẹ ẹrú mọ́. Na by force, na by force, no be by force. Àjẹ ẹrú mọ́. Ọmọ ọba ni wá, ọmọ ládéládé ni wá, ọmọ lóyè lóyè ni wá. A kì í ṣọmọ ẹrú. Mo ń bọ̀. Tálẹ́ ni àṣe ọmọ ẹrú mọ́. Ọmọ ọba ni wá, ọmọ ọba yẹn la fẹ́ kọ̀ǹtínú láti máa jẹ́. Ẹ dúró láyè yín. Ẹ lọ, tó bá ti ń ṣe show, ẹ má wá page mi lọ kó wá comment. Ẹ lọ comment ní page àwọn àbùdù bíi tiyín. Èmi ò kí ń ṣàbùdù o. Èṣù wuyì, Ṣàngó wuyì, Ògún wuyì, Ọbàtálá wuyì, Lákàyè wuyì òní mi. Kẹ́kọ̀ọ́ àbùdù yín lọ síwájú. Wo apárímútábà ò ní jẹ tán. Ẹ̀kẹ́ ẹ̀kan gíkan gíbi ẹnu lù àgídìgbò. Olórí ibú, ọmọ òfò, ọmọ ẹrú. Ẹ máa wálé wa kó lórí ilẹ̀ bàbá wa, kò sí nǹkan tó jọ. Òṣì orí yẹn máa kó lọ síbi tẹ́ tí ń bọ̀ ni. They start the wèrè o, they start the wèrè. Ẹ bring it on. Kò ní da fáwọn tó bí yín. Ẹ bring it on. Olórí ibú Kàrímù, Kàrímù, ṣé credit ẹ ti tán ni? Ebi máa fọ́ yín lójú. Tó bá ti flag Facebook, come on TikTok, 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 TikTok. Let's cruise on TikTok. If they flag Facebook, come on TikTok. Let's cruise on TikTok, TikTok, TikTok. Come on TikTok. Let's cruise on TikTok. Wo 5 hours show mo lè ṣe fún ẹ. Ilẹ̀ bàbá wa lélẹ́yìí. This is our ancestral land. Ancestral land wa lélẹ́yìí. Yorùbá land is our land. We will defend our land. We are the most gorgeous, the most talented, the most everything good in the world. The most everything. Ọmọ Yorùbá, wọ́n ní ẹ̀hún ẹ tó ṣe operation fún yàn fún oyún oṣù méjì, oyún ọ̀sẹ̀ 2, ó ṣe operation, ó gbé oyún ọ̀sẹ̀ 2 jáde. Wọ́n lóyún yẹn báwo ṣe òun ló detect pé oyún yẹn ní kinní. Àwọn wò wọ́n rí pé ó ní, wọ́n wá gbé jáde oyún ọ̀sẹ̀ 2, ó dẹ̀ ṣe operation fún, ó dẹ̀ gbé sínú ìyá ẹ̀ padà. Wọ́n dẹ̀ bí ọmọ yẹn pàtó pọ̀ṣù 9, ó dẹ̀ jẹ́ ọmọ. Ta ló lè ṣerú ẹ̀ lẹ́yìn ọmọ Yorùbá? Àwọn nílùú òyìnbó ń sin àwọn ọmọ wa, àwọn ọmọ wa ni wọ́n ń ṣe dáadáa. Lọ́wọ́ cabinet Joe Biden, lọ́wọ́ wo iye ọmọ Yorùbá tó wà ń bẹ̀. Biden ti ń lọ, Trump ti dé, President Trump, wọ́n máa sọ ẹ̀rí ẹ̀, wọ́n máa sọ ẹ̀yìn rìn sìn. Lọ wo iye ọmọ Yorùbá tó win, lọ wo iye ọmọ Nàìjíríà tó gbàpótí l'Amẹ́ríkà bíbí, the whole America, 56 states, bó ṣe pọ̀ tó. Lọ wo iye ọmọ Yorùbá tó gbé àpótí, ọmọ Nàìjíríà tó gbàpótí. Ọmọ Yorùbá ní 95% tó wọlé. Àwa lọ ń build ìlú míì. Àwa lọ, ẹ ti fi ẹ̀sìn, ẹ ti fi tan àwọn èèyàn wa ní Nàìjíríà, àfi kó máa ṣòṣì. Olórí ibú yín, ìlú òòdà tábà ní kí ló tí ìlú òòdà, téèyàn bá lọ l'accident ńsìn, ẹni iná níláì wà iná ogun pa yín pẹ̀lú iná níláì yín. Kí ló dé tẹ́ ẹni sọ́kà ìjọba òṣọ̀nà dáadáa ní o? Ẹni iná níláì ní Ọlọ́run ló kọ́. Ọlọ́run yálà ya yín wo ló kọ́? Ọlọ́run mùjẹ̀mùjẹ yín wo ló kọ́? Ọlọ́run mùjẹ̀mùjẹ yín wo ló kọ́ pé kíyàn máa l'accident, kíyàn máa kú? Èèyàn lè ṣe l'accident lẹ́niwẹ̀ẹ́. Ṣé bóyá l'accident ní gbogbo àgbáyé náà, l'accident ní Nàìjíríà? Ebi ń pa àwọn èèyàn, àwọn ìjọba ń fowó, wọ́n ń fowó, wọ́n ń kówó jọ. Wọ́n bá ti pa àwọn olórí yín, wọ́n bá ti fún wọn change díẹ̀ báyìí, àwọn aṣíwájú wọ́n bá ti fún wọn change díẹ̀, àwọn adé wọn máa ṣòṣì, wọ́n máa ṣòṣì. Kò sílùú tẹ́ wà tọkàn balẹ̀, kò sí ìlú tẹ́ wà.